Dídì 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 dídì. Àwọn ìmọ̀lẹ́dà aláṣejù, ìmọ̀lẹ́dà aláṣejù, mùsùlùmí dá aláṣejù. Àwọn ló lọ ta canopy ẹ̀sìn, àwọn ló lọ ta canopy ẹ̀sìn, tí wọ́n ní canopy ẹ̀sìn, tí wọ́n ní canopy ẹ̀sìn. Ọba òkè hàn wọ́n lè mọ̀, ó kọ́ wọn níkò, Èdùmàrè hàn wọ́n lè mọ̀. Ní wọ́n bá ń ṣẹlẹ̀ ya kiri, ní wọ́n bá ń ṣẹlẹ̀ ya kiri. Ṣe bẹ́ẹ̀ tún rí wọ́n ti ń ṣẹlẹ̀ ya ara wọn, wọ́n ti ń ṣẹlẹ̀ ya ara wọn. Èdùmàrè ló hàn wọ́n lè mọ̀, ó kọ́ wọn níkò, Èdùmàrè hàn wọ́n lè mọ̀. Ní wọ́n bá ń ṣẹlẹ̀ ya kiri, ní wọ́n bá ń ṣẹlẹ̀ ya kiri, ní wọ́n bá ń pariwo ká, ní wọ́n bá ń pariwo ká, ní wọ́n bá ń sunkún kiri, ní wọ́n bá ń sunkún kiri. Ṣe bẹ́ẹ̀ rí i pé orí ń tà wọ́n? Ṣe bẹ́ẹ̀ rí i pé orí ń tà wọ́n? Ìborí ń tà wọ́n. Ṣùkúdì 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 ṣùkúdì. Ṣe bẹ́ẹ̀ rí i pé orí ń tà wọ́n? DJ, DJ, ó yá, DJ, bring it down, bring it down. One more time, one more time, one more time, bring it down. DJ, ó yá. Ẹ àwọn ìmọ̀lẹ́dà aláṣejù, àwọn ìmọ̀lẹ́dà aláṣejù, mùsùlùmí dá aláṣejù, mùsùlùmí dá aláṣejù. Àwọn ló lọ ta canopy ẹ̀sìn, àwọn ló lọ ta canopy ẹ̀sìn, tí wọ́n ní canopy ẹ̀sìn, tí wọ́n ní canopy ẹ̀sìn. Èdùmàrè hàn wọ́n lè mọ̀, ó fún wọn níkò, ọba òkè hàn wọ́n lè mọ̀. Wọ́n bá ń ṣẹlẹ́yà kiri, tó tún ń ṣẹlẹ́yà ara wọn. Gbogbo yín rí wọ́n ti ń ṣẹlẹ́yà kiri, tó tún ń ṣẹlẹ́yà ara wọn. Èdùmàrè ló hàn wọ́n lè mọ̀. Èdùmàrè hàn wọ́n lè mọ̀. Ìyẹn iná fi ń ṣẹlẹ́yà kiri, ìyẹn iná fi ń ṣẹlẹ́yà kiri, ìyẹn iná fi ń ṣẹlẹ́yà ara wọn, tó tún ń ṣẹlẹ́yà ara wọn, tó wá ń pariwo ká, tó wá ń pariwo ká, tó wá ń sunkún kiri, tó wá ń sunkún kiri. Ṣe bẹ́ẹ̀ rí i pé orí ń ta wọ́n? Ṣe bẹ́ẹ̀ rí i pé orí ń ta wọ́n? Ṣèbórí ń ta wọ́n ṣùkùdí, ṣèbórí ń ta wọ́n ṣùkù. Ó yá, ṣùkùdí, ṣùkùdí, ṣùkùdí. Ṣe bẹ́ẹ̀ rí i pé orí ń ta wọ́n? Ó tán bí ó tán. Ah, yé, exercise níjó. Ah, ẹ̀yin wa, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣé gbogbo support tẹ̀ fún wa, ẹ ṣé o, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ah, bá a ti rí àwọn kan tó ń bú wa, àtúnṣe àwọn kan tó tún yìn wá. Ẹ bó ṣe máa rí náà nìyẹn. Ṣe bá wí, ṣe bá wí, ẹ wá wò ó. Ah, àṣejù bàbá àṣetẹ́. Everyday mùsùlùmí, mùsùlùmí, mùsùlùmí. Ẹ̀sìn yín, ẹ̀sìn yín, ẹ̀sìn yín kò wùyàn ṣe. Ọlọ́run bá ń gbọ́. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe Islam láyè sìn kò lè jẹ́ kí ẹ̀sìn wùyàn ṣe. Àtijọ́ tẹ ti ń bú, tẹ ti ń ba ẹ̀sìn ẹlẹ́sìn jẹ́, Akadip Yusuf Adépọ̀jù, Akadip Ustaz Jamiu Adégúnwà, tàtún wọ́n pọ̀ bẹ́ẹ̀ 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 tí wọ́n mọ ba ẹ̀sìn ẹlẹ́sìn jẹ́, ba ẹ̀sìn ẹlẹ́sìn jẹ́ for good 30 years. Ẹ wá wo Evangelist Noah, Bàbá Takú ti Jésù, Tani Ọlọ́run, MS Baba, Olówó Èkó, MC Lagos Boy, Big Joe, Champion, Baba Baba, Àkànbí Ọlọ́ba, wọ́n pọ̀ bẹ́ẹ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Wọ́n wá ń kó wòtòwòtò, wọ́n gbogbo ayé wá ń kó wòtòwòtò. Àwọn kan wọ́n fún àwa Christian náà ní tiwa o, àwọn kan wọ́n fún àwa Christian náà ní tiwa. Ó tẹ́ wa lọ́rùn, ó bá a lára mu. Ẹ jẹ́ ó máa lọ bẹ́ẹ̀. Èmi support àwọn boys, àwọn oníṣẹ̀ṣe yẹn, mo support wọn dáadáa. Gbogbo wòtòwòtò tó ń kó báyìí mùsùlùmí, mo support wọn, mo support wọn. Nǹkan kan tó wà níbẹ̀ ni pé ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ dákun, ẹ jọ̀ọ́ o. Tá a bá ń sunkún, àmà ríran o. Táwọn òdì bá ń kọlu igi, tó bá ń kọlu ọ̀pọ̀, ọjọ́ bá kọlu òrùlé, agbóhun onílé o. Kìrìsìtẹ́nì, Ọlọ́run sì ń bi àbò sí o. Kìrìsìtẹ́nì ò tà sí yín o. Ìgbà tó ń mú Ta ni Ọlọ́run lọ́jọ́ sí, wọ́n pe prophet kan ní Prophet Alọ́ ní orí òkè CAC yìí, mo ti gbàgbé ẹ̀. Bàbá yẹn máa jáde síta, ó máa jáde síta tó jà fún Ta ni Ọlọ́run, tó bẹ àwọn òfò Ìlọrin, àwọn òfò Ìlọrin tó ń ṣòfò káàkiri nísìnyí, àti eléyìí tó bá ìyá oníkùránù tó ń bá sùn, gbogbo wọn bẹ́ẹ̀. Prophet yìí ó jáde síta tó bẹ̀ wọ́n pé kànjọ kan fi Ta ni Ọlọ́run lẹ̀ o. Ìsìn yìí mò ń gbọ́ táwọn oníṣẹ̀ṣe kan náà tó fẹ́ máa ta sí Christianity. Tẹ́ bá fẹ́ ta sí Christianity, ẹ ta sí.
Ní tó bá jẹ́ òdodo ní kẹ́ ẹ sọ o. Big Joes, this video is for you o. Mo gbọ́ nínú fídíò yìí kan tó ń sọ wípé ṣé Yahweh, pé èèyàn burúkú ni Yahweh, pé ṣé Yahweh ló ní kán máa pààyàn, ló ní ló ń gégùn fáwọn èèyàn, tó ń kó ti kí náà ti ń pè Genesis, I think Genesis chapter 3, the fall of man, tó ń kó tiẹ̀. Ẹ jẹ́ n sọ fún yín, Yahweh kò ṣépè fún anybody. Èèwọ̀ ló ń bèrè ara ẹ̀. Ó wà bẹ́ẹ̀ nínú ìṣẹ̀ṣe. Bí Ifá bá ní o má jẹ̀wọ̀, tó bá jẹ̀wọ̀, ègún ló máa rí ń bẹ̀. Wọ́n ní èṣù ò fẹ́ àdín, ó lọ mú àdín, ó lọ ń fún èṣù jẹ, ó rí jẹ́ èṣù. Àbí bẹ́ẹ̀ náà ni bọ́dẹ bá ṣe àbòsí, tó bá gbàyàwó ọ̀rẹ́ ẹ̀, tàbí tó jí ẹran ẹlẹ́ran pa, tàbí tó tọ́dẹ ṣàgbò tó ṣàbòsí, ògún òmu. Èèwọ̀ ló bèrè ara ẹ̀. Bẹ́ẹ̀ náà ni Ọlọ́run sọ nínú ìwé ẹ̀, ó ní ẹ gbọ́dọ̀ jẹ lára èso báyìí, ẹ gbọ́dọ̀ jẹ èso báyìí, eléyìí ní kẹjẹ, ẹ lè jẹ́ ní gbogbo èso yòókù, ẹ má jẹ bá ọjọ́ tẹ bá jẹ eléyìí, ọjọ́ náà lẹ́ẹ̀kú. Wọn sì gbọ́ràn torí Sátánì ó tàn wọ́n jẹ. Ọlọ́run dẹ̀ rán wọn létí, èèwọ̀ ni o, èèwọ̀ ni ó bèrè ara ẹ̀, kíkú ni wọ́n ó kú. Nínú ogún rẹ ló ti mọ roko, tó ti mọ jẹun. Ìyàwó ìwọ náà nínú ìnira ló ti mọ bímọ. Ìwọ Éfà, bọ́lọ́run Elédùmarè ṣe sọ fún wọn ni wọn o. Èèwọ̀ ni ó bèrè ara rẹ o. Ẹ mọ́ ọmọ yẹ̀yẹ́ Yahweh o, pé Yahweh, ṣé Yahweh Elédùmarè tiwa òun ló ṣe báyìí, ẹ ló ní pé ẹ kíkú lẹ́yìn ó kú, ẹ ṣe kíní kan ń tẹ́ ẹ bá mọ̀, ẹ mọ̀ dá sí o. Báwọn olówó Èkó ṣe ń ba lọ, à ń gbádùn ẹ̀. Tani Ọlọ́run, Takuti Jésù, Evangelist Noah àtàwọn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, àwọn MS Bàbá, Big Joe, àwọn MS Bàbá, gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó dùn bẹ́ẹ̀, ó dá bẹ́ẹ̀. Èmi ò blame anybody. Àwọn mùsùlùmí alábòsí ìyá alákatakítí ní ká blame. So tẹ́ ẹ bá ń sọ̀rọ̀, ẹ mọ ọmọ ọ̀rọ̀ tẹ́ ẹ mọ sọ. Àwa Kìrìsìtẹ́nì, a support yín o. Kìrìsìtẹ́nì tó bá ní òun ò support, èmi support yín. Ẹ jẹ́ ń sọ̀rọ̀ tara mi. Ńgbà àwọn mú Tani Ọlọ́run, èmi mo máa jáde. Èmi wà lára àwọn tó kọ́kọ́ bẹ̀rẹ̀ #FreeTaniỌlọ́run now. Èmi tẹ̀ ń wò yìí, mo wà lára wọn. A máa jáde. Ìyìn tójú mi rí ngbà yẹn, tí n bá ní kí n máa sọ fáyé, ilẹ̀ á kún. Ọlọ́run Elédùmarè ló ṣọ́ wa. Tí wọ́n ń satira síyàn lóru láwọn tó ń pera wọn ní kíní, àwọn wèrè tí mo rí ẹ lórí, mo rí mi lára wọn, mo rí lórí TV tó ń ṣe bí èèyàn gidi, tán bẹ̀ sí satira síyàn, tán de láwà ní àwọn àfáà mẹ́rin, tán de láwà, tán sọ̀rọ̀ àdùnmí nígbèrè mi báyìí lójú oorun ni o. Wọ́n bẹ̀rẹ̀ sí ta satira sí mi. Bẹ́ẹ̀ náà ni ọ̀rìn ń bò mí tí mò ń lọ, tí mò ń lọ, tí mo ti ń kúrò láyé yìí. Ọpẹ́lọpẹ́ orúkọ kan, ọpẹ́lọpẹ́ orúkọ kan, orúkọ Ọlọ́run Elédùmarè. Ọpẹ́lọpẹ́ orúkọ kan ló jí mi padà sáyé. Mo ti ń sùn lọ, ìsọfẹ́ nìkan kan. Àìmọye oríṣiríṣi nǹkan tí yàn rí, ogun tán gbé tìyàn, threat ti physical ní ká sọ ni àbí ti spiritual, lórí ọ̀rọ̀ Tani Ọlọ́run. Ṣáà ẹlẹ́ tí wàá fi máa bú nísìn, èmi ò ní kẹ́ máa bú, ẹ máa bú wa lọ. Èmi ò tẹ̀ ráyè ogun ẹ̀, ó tiẹ̀ dá bẹ́ẹ̀ jọ́ mọ́ lọ bẹ́ẹ̀. Kọkùnrin tàtọ̀rìn, kóbìnrin tàtọ̀rìn, ẹnìkan á lómi lẹ́yìn ju ẹsẹ̀ jùlọ wọn lọ. Ẹbí là ń sọ yìí. Kábíyèsí Ọlọ́run, ẹ wá wọ ọ̀nà tọ́lọ́run fi ń gbà tó fi ń jàfà rẹ̀. Ńgbà wọn mú Tani Ọlọ́run lọ́jọ́ sí, ọ̀rọ̀ yín ó fẹ́ gba ikun nímú olúwẹ̀ rẹ̀. Ọ̀rọ̀ Nàìjíríà tó bá rò títí títí títí, ó kọ̀ ya wèrè ni. Ńgbà wọn mú Tani Ọlọ́run lọ́jọ́ sí, tán fìyà jẹ ìyá oníkùránì, olúwo tèdè, olùfẹ́ òtítọ́ náà ti express kan bẹ́ẹ̀ náà kó tó wá dọ̀rọ̀ Tani Ọlọ́run. Wọ́n mú Tani Ọlọ́run, wọ́n fìyà jẹ Tani Ọlọ́run, wọ́n ṣe bíi ọwọ́ wọn ti tẹ̀ wọ́n mọ́ ọlọ́mọ, wọ́n dídùn dùyà fún wọ́n na Tani Ọlọ́run nínú prison. Àwọn àlùfùlání, gbogbo yín, ẹ̀yin human rights ẹ̀ sì wá Nàìjíríà, orí yín ti orí. Má jẹ́ n sọ̀rọ̀, má jẹ́ n sọ̀rọ̀, mo ti ní mi ní fún yín lépè mọ́. Pẹ̀tẹ́ bá tún wọ ẹ̀pẹ̀, á tún fún yín lépè. Tán mú Tani Ọlọ́run lọ́jọ́ sí, tán na Tani Ọlọ́run, tán ṣe léṣe nínú prison lókè kúra, gbogbo yín, torí ẹ̀sìn Islam, ẹ̀sìn àjòjì, ẹ̀sìn Lárúbáwá. Tán mú Tani Ọlọ́run, tán ṣe léṣe, tán nà bẹ́ẹ̀ ní máa kú. Kò sẹ́ni tó jà fún Tani Ọlọ́run. Gbogbo ẹ̀yin àfáà yìí, ẹ dákẹ́, ẹ ń support wọn, ẹ ń pariwo. Àwọn tó ìwọ̀nba, àwọn tó kọ̀ ra jà fún Tani Ọlọ́run, bí àwọn èèyàn tó jà fún Tani Ọlọ́run tán lè gbójú wá sí gbangba, tán lè ṣe kínní, wọ́n gbìyànjú tiwọn. Ṣùgbọ́n àṣẹ Ọlọ́run bá ó rẹ̀ kẹ́ni, ó fọwọ́ lẹ́rọ́.
Mo rẹ̀kẹ́, mò ń wò, mo rẹ̀kẹ́. Àní comedy làwọn máa fọ̀rọ̀ yín ṣe. Ẹ̀yin mùsùlùmí alákatakítì, comedy làwọn fọ̀rọ̀ yín ṣe. Èdùmàrè ń wò yín. Ẹ wá wò bó ṣe ń jà fún Tani Ọlọ́run nísìn. Tani Ọlọ́run, Ọlọ́run bá ti ń jà fún ẹ. O bá ìjọ nífa kó jẹ́ ní kíní, kò sí ètò kàn mí. Kìrìsìtẹ́nì lè mí. Bàbá sì gba tọmọ ọwọ́, tá bá gba tọmọ ọwọ́ ọmọ àlè gba tinú ẹ o. Kò sẹ́sìn tó lè fi rú mi lójú. Akádìpò tó bẹ́ẹ̀, kò tó bẹ́ẹ̀, torí n tí mo gbà mo mọ̀, n tí ń bẹ́nu mi mo mọ̀. Ẹ́ ńgbà wọn mú Tani Ọlọ́run lọ́jọ́ sí, tán fìyà jẹ, tán ṣe báṣubàṣu, tán nà lókè kúra. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ̀yin àfà, ẹ máa sọ̀rọ̀, ẹ máa jà fún, ẹ máa sọ, ẹ máa caution àwọn wèrè wèrè Ìlọrin, ògo Ìlọrin, òfò Ìlọrin àti gbogbo yín bẹ́ẹ̀, àlùfùfù, gbogbo àwọn olè jàgùdà yìí, ẹ caution wọn. Wọ́n fìyà jẹ ọmọlọ́mọ torí ẹ̀sìn, torí ẹ̀sìn. Èdùmàrè fọwọ́ lẹ́rọ̀ ń wò, ó ń wò. Ẹ wá òbọ́ lọ́n ṣe bó ṣe wọ́n ṣe ń kó wòtòwòtò, wọ́n ṣe ń kó wòtòwòtò fáwọn mùsùlùmí yìí nísìnyí. Ah, àṣà àṣírí báyìí wà nù Quran. Èmi náà ti mọ̀ tẹ́lẹ̀. Ó pọ̀. Ṣe sura 9:29 ká sọ ni, àbí sura Maida àbí kí náà pé ẹ 582 àbí kí ni? Kẹ́ ẹ gbọ́ bọ́n ṣe ń sọ̀rọ̀ àwọn Christian àtàwọn Jews àti gbogbo wọn. Ẹ lọ ka Quran fúnra yín. Go and download Quran.com, kẹ́ ẹ máa kà, ẹ rí àwọn àṣírí tó wà ń bẹ̀. Àṣé arítẹnimọ̀ wí fàpáàdì ràbàtì bó tiẹ̀ mọ́lẹ̀ lẹ́yìn mùsùlùmí wọ̀nyí. Àṣé nǹkan tí ò dá ń bẹnu Quran. Ìwà òmò ọmọ ẹ ṣe ń tú àṣírí, bó ṣe ń tú àṣírí Allah. Ọwọ́ ẹpọ̀n Allah ti wà lọ́wọ́ wọn báyìí. Ó wá dàbí aago ẹlẹ́pọ̀n, wọn àfà jíngán, ó dàbí aago church jíngán. Adùn tó bá ti dún, ms ajáde, á sọ̀rọ̀. Tó bá ti dín jíngán, ẹpọ̀n Allah, àwọn tó fa ẹpọ̀n Allah, olówó Èkó ajáde, á sọ̀rọ̀. Tó bá ti dín jíngán, champion ajáde, bàbá bàbá bíjọ wọ́n pọ̀ bẹ́ẹ̀. Wọ́n fa ẹpọ̀n Allah báyìí jíngán jíngán, wọ́n fa ẹpọ̀n Muhammed, gbogbo àṣírí Muhammed tó wọ́n á tú síta. Ẹ̀sìn yóò wùyàn ṣe. Ẹ̀yin mùsùlùmí tòótọ́ tó jẹ́ ọ̀rẹ́ mi, tẹ́ fi ọmọlúàbí ṣe mùsùlùmí ẹbí mi, ẹ̀yin kan mò ń bá sọ̀rọ̀. Àwọn wèrè inú yín, ṣé àwọn pàápàá ààrẹ Lájí Abbas máa ń sọ, ó ní àwọn wèrè inú yín ní kẹ́ ẹ kọ́kọ́ bá sọ̀rọ̀, pé mùsùlùmí lòun náà, ṣùgbọ́n àwọn wèrè inú yín ní kẹ́ ẹ kọ́kọ́ bá sọ̀rọ̀. Àwọn ló ń dá wàhálà lẹ̀, òótọ́ ni, àwọn ló ń domi àlàáfíà ilẹ̀ Yorùbá rú. Bẹ̀tẹ̀ Ọlọ́run ṣeun, àṣírí wọn ti ń tú. Ẹ ò mọ̀ ṣe ń fọ ẹpọ̀n àlà jígún, wọ́n á tún fọ ẹpọ̀n Muhammed báyìí jígún lórí social media. Ó pọ̀ bẹ́ẹ̀, kì í ṣe Nàìjíríà nìkan o, ó pọ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Kò wá tán bí ṣáwọn yẹn ṣe máa lọ gbé wọn. Ṣèbí Tani Ọlọ́run lọ gbé lọ́jọ́ sí, tẹ̀ fìyà jẹ Tani Ọlọ́run, tẹ̀ fẹ́ nà, tẹ̀ fẹ́ pa nínú prison. Ẹ wá òbọ́ lọ́run ṣe ń jà fún Tani Ọlọ́run nísìnyí. Ah, Tani Ọlọ́run, ọ̀rọ̀ rẹ pàpà já sáyọ̀, Èdùmàrè pàpà jà fún ẹ. Ọ̀rọ̀ rẹ pàpà já sáyọ̀, Èdùmàrè pàpà jà fún ẹ. Tọ̀nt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  Síta ẹ̀ẹ̀kankan náà ni tó mo kọ̀ wá fún yín ni pé ó sì wà ńlẹ̀, kò sáyè. Ṣe rí pé ẹni ibi tí mo wà yìí, kò tí ì sáyè ni. Ibi ayé bá ti bá ní la ti ń jẹ, ibi ó bá ká mi mọ́, màá sáré ṣe fídíò pẹ́pẹ́pẹ́. Mo kọ̀ wá sáré dá wákà orin yìí ni fún àwọn mùsùlùmí. Àwọn ìmọ̀lé dá aláṣejù, mùsùlùmí dá aláṣejù, ìmọ̀lé dá aláṣejù, mùsùlùmí dá aláṣejù. Àwọn ló lọ ta canopy ẹ̀sìn, àwọn ló lọ ta canopy ẹ̀sìn, tí wọ́n ní canopy ẹ̀sìn, tí wọ́n ní canopy ẹ̀sìn. Èdùmàrè hàn wọ́n lè mọ̀ tán, ọba òkè hàn wọ́n lè mọ̀ tán. Náà wá ń ṣẹlẹ̀ ya kiri, náà wá ń ṣẹlẹ̀ ya kiri. Ṣé bẹ́ẹ̀ tún rí tán tí ń ṣẹlẹ̀ ya ara wọn, tán tí ń ṣẹlẹ̀ ya ara wọn. Èdùmàrè ló hàn wọ́n lè mọ̀, ọba òkè ló hàn wọ́n lè mọ̀. Ìyẹn náà fi ṣẹlẹ̀ ya kiri, ìyẹn náà fi ṣẹlẹ̀ ya kiri. Tán tún ń ṣẹlẹ̀ ya ara wọn títí, tán tún ń ṣẹlẹ̀ ya ara wọn. Tán wá ń pariwo ká, tán wá ń pariwo ká, tán wá ń sunkún kiri, tán wá ń sunkún kiri. Ṣe bẹ́ẹ̀ rí i pé orí ń ta wọ́n? Ṣe bẹ́ẹ̀ rí i pé orí ń ta wọ́n? Ṣe borí ń ta wọ́n? Ṣùkúdì, orí ń ta wọ́n. Ṣùkúdì, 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 ṣùkúdì. Ah, Ọlọ́run, Ọlọ́run bá ń gbọ́ comedy guys. Ah, tí n bá ti ń wo program Tani Olohun báyìí, comedy nira ẹ̀. Àwọn MS Baba, Olówó Èkó, Big Joe, Baba Baba Champion, wọ́n pọ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, àti àáfàá kan báyìí náà, Ọba Aṣọlá, Ọba Aṣọlá. Àwọn people yìí, àwọn ọmọ yìí, àwọn ọmọ yìí àti Evangelist Noah. Ah, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Ìkànnà Evangelist Gabriel, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Wọ́n wá ń jáde síta. Ọlọ́run ti pèsè àwọn people sílẹ̀ fún wọn fún àsìkò sí láti takò àwọn mùsùlùmí, torí Ọlọ́run ti mọ̀ wípé àsìkò kan ń bọ̀ táwọn people ìtàn máa gbégbèsè láti gba ilẹ̀ Yorùbá, láti bà ilẹ̀ Yorùbá jẹ́, láti mú gbogbo alẹ́ rú. Ọlọ́run dẹ̀ ti pèsè àwọn sílẹ̀ pẹ̀lú education. Ogun tí wọn kì í ṣogun ìbọn, kì í ṣogun jihad lọ bẹ́ wọn lórí, ogun ẹnu. Ah! Ogun ẹnu. Ah! Wọ́n dẹ̀ ń sọ òótọ́, wọ́n dẹ̀ ń sọ pẹ̀lú ẹ̀rí. Wọ́n fún wa láwọn Quran, àwọn iṣẹ́ burúkú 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 tó wà ní Quran táwọn àfa ò ní sọ fún wa, táwọn dẹ̀ ń pera lọ́mọ ìyá, táwọn ń pera lọ́mọ ọmọ ẹ, táwọn ń pera pé ọmọ ẹ, pé kíní kí ọmọ ìyá kọ̀ wọn. Àwọn mùsùlùmí ò tẹ̀ pera lọ́mọ ìyá, táwọn sọ pé Ọlọ́run kan là ń sìn, àṣọ Ọlọ́run kan kọ́ là ń sìn. Ẹ̀yin lẹ jẹ́ ká rí bẹ́ẹ̀. Ẹ má bínú, ẹ̀yin mùsùlùmí ọ̀rẹ́ mi, àyìn tèmi, àwọn èèyàn yín ni kẹ́ bá wí, àwọn akádìpù, àwọn Jamiu Adégúnwà, àfàlẹ́gbàá, Olúwo, Tọ́líàtì, Mufti Ìwó, àwọn wèrè bẹ́ẹ̀ yẹn, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Tẹ́pojú máa ń gbà wá tí tàbá ti ń wò wọ́n pé irú àwọn báwo Ọlọ́run báwo ló ṣe so wá pọ̀ pẹ̀lú àwọn wèrè wọ̀nyí. Ẹ́ tán bẹ́ẹ̀ sì ṣe dáadáa kiri. Ọlọ́run ti mọ̀ pé àwọn people máa jáde, ló fi gbérò àwọn èèyàn báyẹn dìde láti kàńtà wọn. Àwọn Evangelist Noah, MS Baba, Tani Ọlọ́run, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Ẹ́ wọ́n pọ̀ bẹ́ẹ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀, wọ́n pọ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Ẹ wá wò bọ́n ṣe, ẹ wò bọ́n yẹn ń tú àṣírí Allah àti àṣírí Muhammad. Ẹ̀sìn yín ò wùyàn o, ìwà yín gan kò wùyàn. Àtúnjókòó wa jẹ́jẹ́jẹ́jẹ́, ẹ tún gbé sàríà bọ̀. Tẹ́ bá máa wò ní gbogbo àgbáyé, ibi tí wàhálà ti ń wá, àwọn tó ń dá wàhálà lẹ̀, àwọn mùsùlùmí ní Nàìjíríà tó àwọn mùsùlùmí náà ni. Àwọn ìmọ̀le ló ń dá wàhálà lẹ̀. Boko Haram, ìmọ̀le ni wọ́n. ISWAP, ìmọ̀le ni wọ́n. Àwọn bandits Fúlàní, ìmọ̀le ni wọ́n. Ẹ Àkàìdá, wọ́n pọ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Kò wá tán bí, kò wá tán bí. Ẹ wo èmi wí ìtàn ẹjẹ́ mọ́ lọ. Irú wèrè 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 ìkan náà wọ́n ń pè yẹn náà ní Lágbàjì, Lágbàjì, Lágbàjì. Wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀, wọ́n sọ pé ṣèbọ́ mọ ìyá ní gbogbo wa. Lágbàjì sọ wípé mùsùlùmí, ó ní Yorùbá tí ì bá ṣe mùsùlùmí kì í ṣọmọ ìyá òun. Ẹ gbọ́rọ̀. Lágbàjì sọ wípé Yorùbá tí ì bá ṣe mùsùlùmí kì í ṣọmọ ìyá òun, pé mùsùlùmí lọmọ ìyá òun. Ò bá jẹ́ láti Afghanistan, ò bá jẹ́ bandit, kò jẹ́ Boko Haram, kò jẹ́ ISWAP, kò jẹ́ Al-Qaeda, Àwọn bandits tẹ̀ ń pààyàn kiri, tẹ̀ ń pààyàn, tẹ̀ ń pààyàn, tẹ̀ ń pààyàn kiri, kó ṣáà ti jẹ́ mùsùlùmí, ọmọ ìyá ni. Bẹ́ẹ̀ tí Yorùbá tí ì bá ṣe mùsùlùmí kì í ṣe ọmọ ìyá òun. Àfa Lágbàjì ló sọ, Sheikh Lágbàjì ló sọ lẹ́nu ẹ̀, Lágbàjì ló sọ lẹ́nu ẹ̀, Labib Lágbàjì ló sọ lẹ́nu ẹ̀ jáde lórí ayélujára. Lágbàjì sọ wípé Yorùbá tí ì bá ṣe mùsùlùmí kì í ṣe ọmọ ìyá òun. Ẹ wá máa gbọ́, kó wá dọjọ́ ọ̀la, kọ́mọ àfà Labib Lágbàjì kó máa du ipò bíi ipò president tàbí governor tàbí kíní kan, kó akọ̀ sọ bẹ́ẹ̀, kó kọ̀ di bí ọjọ́ ọ̀la, kọ́ mú ẹ̀ tàbọ̀ mọ́ mú ẹ̀ kó máa du ipò jàǹkànjà, ipò kan gbòógì nílẹ̀ Yorùbá, kó wá máa wá support àwọn ọmọ Yorùbá, kó máa wá support wọn, kó máa wá fún, kó máa wá kán support òun. Ṣé káwọn ọmọ Yorùbá máa rán létí pé bàbá rẹ àbí bàbá bàbá rẹ ti sọ wípé àwọ̀ yìí ṣe ọmọ ìyá, kí ló dé tó fi wá sọ pé ká support ẹ? Irú ta síwájú nísìn, Àkànbí ọmọ olódò idẹ, ṣé àwọn Yorùbá á support ẹ, Yorùbá support ẹ. Kó wá jẹ́ pọ́ ọmọ àwọn Labib Lágbàjì ni, ṣó máa ní kán wá support wọn? Wọ́n á rán létí, wọ́n á ṣe bàbá bàbá rẹ ti sọ pé àìṣe ọmọ ìyá. Ẹ̀yin àfa yìí, when you become a Muslim, you find it difficult to think outside the box. Ọlọ́run, many of them, most of them, not all of them, because I have some Muslims who are intelligent, who are superb, who are superbly, let me use that language, who are superbly intelligent, who know what is right and from what is wrong. But to say the fact, these people, they don't follow the teaching, they don't follow the real teaching and the doctrine of Islam. If they should do that, they will find it difficult also to think outside the box. That's just the simple truth. Kọ́mọ Labib Lágbàjì kó wá fẹ́ di ipò president lọ́la, ṣé ká máa sọ fún un pé bàbá rẹ ó ti sọ wípé àìṣọmọ ilẹ̀ Yorùbá, àìṣọmọ ìyá pàwọ́ Yorùbá, àìṣọmọ ìyá tàbá kí n ṣe mùsùlùmí, so lọ kọjú sáwọn mùsùlùmí ẹgbẹ́ rẹ kan support ẹ? Ṣé kàn sọ bẹ́ẹ̀ fún un? Ìyẹn 20 ọdún a máa jóni lọ́wọ́ o. Ẹ jẹ́ a máa rántí, ẹ jẹ́ a máa rántí gbogbo ohun tá a bá ṣe lónìí, ọ̀rọ̀ ìtàn ní lọ́la. Then kí n tó ká fi kíní màá fi lè kẹsẹ̀ lẹ̀. Ṣe rí ìran àti ẹ̀yà, ó lágbára ju ẹ̀sìn lọ. Ìran Yorùbá ni wá. Bí mo ṣe wà yìí, ẹ́ bí mo ṣe wà yìí, nínú family mi, mo ní mùsùlùmí, mo ní oníṣẹ̀ṣe, mo ní Kìrìsìtẹ́nì, mo tiẹ̀ tún lẹ́nìkan tó yẹ pé kò tiẹ̀ gbà kankan rárá. So kí wàá máa bá wọn jà, àbí kí n sọ pé wọn ìṣọmọ ìyá mi nínú ẹbí mi? Orí yín ti gbálẹ̀, ẹ lọ ronú. Ẹ Tani Ọlọ́run, Tani Ọlọ́run, nígbà tí mo gbọ́ story bọ́n ṣe na Tani Ọlọ́run nínú prison, àánú ẹ̀ ṣe mí, àánú ẹ̀ ṣe mí. Ó yẹ kí káwọn human rights kan dìde fún Tani Ọlọ́run. Alfulani àtàwọn lọ́ọ̀yà US imam, gbogbo wọn pápátá, òkúta gidi, àwọn ògo Ìlọrin, they need to be arrested. And àwọn judges tó wà ní àtà ọ̀gá wọ́dà inú ẹ̀wọ̀n, inú prison yẹn nígbà yẹn, they need to be prosecuted. Yes, that is a country where there's justice, but there's no justice in Nigeria. Nigeria is the only country where you will see the vice president to happen to be to, you see the vice president to be a professor of law, somebody who is supposed to be a custodian of justice, but he is the one that are holding people in prison too. Òun náà ló tún gbà àwọn èèyàn sẹ́wọ̀n, náà tún fi àwọn èèyàn sẹ́wọ̀n. Vice president wa láyé ìgbà Buhari, bàbá Ọ̀ṣínbàjò, professor of law mà ní, ẹni tó yẹ kó wà ní custodian, tó yẹ kó jẹ́ custodian of law, àwọn náà tún allow injustice. A person who is supposed to be a custodian of law is the one who is in charge, who is control, who is supporting in a way injustice. Eh? Where is the justice in Nigeria? Tell me the justice. Ṣé ẹ rí bó ṣe ń lọ? Ẹ wo, mo dúpẹ́ o. Yeah. Erin ṣetán, erin regbó. Ẹfọ̀n ṣetán, ẹfọ̀n rọ̀dàn. Bẹ́ẹ̀ ẹyẹ tí ò nílé, òun rorí àrò lọ́ọ̀rẹ́ sábà. Ire o.